We dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata ọlọ́jọ́ bí.
As we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata.
Ó wá dilé ọlọ́jọ́ bí, ọlọ́jọ́ bí Adéwùmí, Adéwùmí òrékelẹ́wà bèbí, ó ṣe 30 years lọ́jọ́ òní. Àwa ń bá ẹ yọ̀, à ń bá ẹ dúpẹ́. Adéwùmí aya Àmọ́lé, ọmọ bíbí rẹ̀
kò ṣe fowó rà, bí abíní kò tó ká túra ẹni bí.
Adéwùmí ṣá máa gbẹ́sẹ̀ lu kankan, àsùngbàgbé kò ní kàn ẹ́ láéláé. Àwọn yẹn ń bẹ nílùú London, ní Southampton, United Kingdom. Adéwùmí òrékelẹ́wà bèbí, à ń kí ẹ, congratulations Ṣọlá Brighter.
As we dey celebrate, as we dey jubilate,
Aya Táyọ̀ Táyọ̀, aya Táyọ̀ Àmọ̀lé,
as we dey pop champagne our enemy dey go dey fall yakata.
nílùú London, Aya Táyọ̀ Àmọ̀lé ló ṣọjọ́ bí. Táyọ̀ Àmọ̀lé nílùú United Kingdom, Southampton ló ti gbowó ajé wálé. Ọkọ Adéwùmí òrékelẹ́wà o, ọmọ bíbí rẹ̀ kò ṣe fowó rà, bí abíní kò tó ká túra ẹni bí. Táyọ̀ Àmọ̀lé ní kí n kí ẹ dáadáa, ó ní kí n kí ẹ congratulation, ó ní ẹ̀mí ẹ á ṣe púpọ̀ ẹ̀ láyé. Ó máa ṣe 40, ó máa ṣe 50, golden jubilee, ó máa ṣe 60, wàá ṣe 70, wàá ṣe 90, wàá ṣe 100, wàá ṣe 120, wàá ṣe 150,
ó máa ṣe 200 ló bá parí.
Yé o yé o.
As we dey celebrate,
celebration Adéwùmí, ọlọ́jọ́ òbí yé mo bá ròde.
as we dey jubilate, As we dey pop champagne, our enemy dey go dey fall yakata.
Aya Táyọ̀, Ó dilé Adéwùmí aya Àmọ̀lé, olóríire, congratulation. Ṣèbí wọ́n ní màmá Lọ́lá, màmá Tinúkẹ́ yé mo bá ròde. Aya rere tó ń tọ́jú ọmọ, aya rere tó ń ṣèkẹ́ ọmọ. Ẹ bá mi tọ́jú Lọ́lá Àmọ̀lé, ẹ bá mi tọ́jú Tinúkẹ́. Àwọn méjèèjì ní kínkí ẹ, wọ́n ní kínkí ẹ, congratulations, happy birthday.
As we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata.
Ó tún dilé Táyọ̀, Táyọ̀ Táyọ̀ Àmọ̀lé, ẹni retí mo bá ròde, director Àmọ̀lé Estate Limited nílùú United Kingdom tó kárí ayé, àti Egis Concern Limited nílùú London. Ọmọ Ọ̀yọ́ Aláàfin, Òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbá, ọmọ Ọ̀yọ́ dùn òun òrèlé mọ́, ọmọ kábíyèsí o, ọmọ Ọ̀yọ́ Aláàfin, ọmọ bíbí rẹ̀ kò ṣe fowó ra ní, bí abíní kò tó ká túra ẹni bí. Táyọ̀, ta ló sọ pé ò lè ní lárí?
Ó yẹ bá mi béèrè ṣáwọn lọ́lọ́run.
Táyọ̀, ta ló sọ pé ò lè tẹ́gbẹ́?
Ó yẹ bá mi béèrè ṣáwọn lọ́lọ́run.
Arónípín o, arónípín, arónípín makuya, arónípín, arónípín o, arónípín, Ṣọlá mi Brighter, arónípín makuya o, arónípín. Táyọ̀, àwọn kan ló ṣẹ̀dá ẹ̀, arónípín, arónípín makuya o, arónípín. Ó wá délé rò ní tèmi, ìyá tíṣà bàbá Àmọ̀lé, ìyá tíṣà èmo bá ròde, ẹ̀tọ́jú bàbá Àmọ̀lé, ẹ̀tọ́jú Gbémisọ́lá, Gbémisọ́lá tọ́jú Dọ̀tun, Dọ̀tun Ọlágúnjú nílùú Òṣogbo, Òṣogbo òròkì ọmọ àsálà.
Ó wá dílé ìbùkún, ìbùkún nílùú Canada, olóríire, olóríire ṣàmúbàròde ìbùkún. Afúnimámá wo bẹ́ o, bá mi tọ́jú Yétúndé, Yétúndé mi Àmọ̀lé, Yétúndé Àmọ̀lé máa gbẹ́sẹ̀ lu kankan. Ẹni retí mo bá ròde, ẹ̀ tọ́jú Yétúndé ìkókó ọbẹ̀
èyí tí ó gbọ́dọ̀ fọ́
nílùú Canada. Ó ní kí n kí ọlọ́jọ́ òbí, ọlọ́jọ́ òbí Adéwùmí Ayatayọ̀ bọ̀bọ̀ nílùú Southampton, UK. Ẹni retí mo bá ròde, ó wá dílé ròní tèmi Abímbọ́lá Àmọ̀lé, ìlú Amẹ́ríkà ló ti ń powó ajé wálé. Abímbọ́lá mi sọmọrí gbajúmọ̀ nìyẹn, ṣèbí wọ́n lànà owó bí ẹni tẹ́wọ́. Ìkókó ọbẹ̀
èyí tí ó gbọ́dọ̀ fọ́.
Abímbọ́lá tówó mi bá lọ́dẹ pẹ́rẹ́,
ọmọlúwàbí ni máa fi ṣe.
Ṣọlá mi Brighter, owó mi bá lọ́dẹ pẹ́rẹ́,
ọmọlúwàbí ni máa fi ṣe. Má sọ̀dá mẹ́wàá mi àtọrẹ, má mẹ́nẹ́ sí má tún mú kápárì mi.
Abímbọ́lá Àmọ̀lé, America Connection, Brighter Abímbọ́lá, ijó tó jó yẹn wù mí.
Abímbọ́lá, ijó tó jó yẹn wù mí.
Abímbọ́lá America Connection máa rí, ó sanwó Ṣọlá mi Brighter tó ń kọrin.
Abímbọ́lá, ijó tó ń jó yẹn wù mí.
Abímbọ́lá ó ní kí n kí ọlọ́jọ́ òbí Adéwùmí aya Àmọ̀lé aya Táyọ̀.
Abímbọ́lá, ijó tó ń jó yẹn wù mí.
Abímbọ́lá ìyàn ti bùkún, ìyàn Yétúndé tó ń bẹ ní Canada o.
Abímbọ́lá, ijó tó jó yẹn wù mí.
Ìbùkún Olúwa nílùú Canada àti Yétúndé nílùú Canada, ó ní kí n kí ẹ.
Abímbọ́lá, ijó tó jó yẹn wù mí.
Abímbọ́lá ní kí n kí ọlọ́jọ́ òbí, ọlọ́jọ́ òbí, congratulations Adéwùmí.
Abímbọ́lá, ijó tó jó yẹn wù mí.
Adéwùmí,
ṣé wọ́n ló lọ́rọ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́? Ìwọ lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́.
Ayatayọ̀ Àmọ̀lé, mo kí ẹ congratulations. Ayatayọ̀ Àmọ̀lé, mo kí ẹ congratulations.
Ṣé wọ́n ló lọ́rọ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́? Ìwọ lọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́.
Ó wádìí lérò ní tèmi sọmọrí gbajúmọ̀, bá mi tọ́jú oníbùsáyọ̀ mi olóríire, bá mi tọ́jú Débóyè, àwọn tabẹ́ Olúmọ̀rẹ́ Abẹ́òkúta connection ní America connection, London connection ṣáni gbogbo wọn, Bùsáyọ̀ àti Débóyè. Wọ́n ní kí n kí ọlọ́jọ́ òbí dáadáa dáadáa.
Ọmọ Ẹ̀gbá ṣòro bá o,
Gegele lọ́tún, gegele lósì, gegele. Ọmọ Ẹ̀gbá Olúmọ̀rẹ́, bámi tọ́jú Bùsáyọ̀, ń sanwó mi lọ́wọ́lọ́wọ́ lójú agbo, àti Débóyè lódìdí lódìdí náà mú wá. Ó ní Ẹ̀gbá ilé, ibẹ̀ láríyá ti ṣẹ̀. Ẹ̀gbá ilé, ibẹ̀ láríyá ti ṣẹ̀. Ọmọ Ẹ̀gbá wọ́n máa yé jẹ.
Ẹ̀gbá ilé, ibẹ̀ láríyá ti ṣẹ̀. Ẹ̀gbá ilé, ibẹ̀ láríyá ti ṣẹ̀. Ọmọ Ẹ̀gbá wọ́n máa yé jẹ.
Ó ní àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà, àwa lọmọ Olúmọ.
Àwa lọmọ Olúmọ, àwa lọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà, àwa lọmọ Olúmọ.
Lẹ́gùn.
Bá yọ̀lẹ̀ ẹ̀dá, ohun burúkú àmọ́ yọrù wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó kọjá. Ṣọlá mi Brighter, ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn yọ́nú sí. Kọ́ máa yọ́nú sí mi o. Nítorí ọlọ́jọ́bí, kọ́ máa yọ́nú sí mi. Tàgbàtọmọdé kan yọ́nú sí mi. Ọkùnrin obìnrin yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ ó máa rí.
Ó wádìí lérò ní tèmi. Bámi tọ́jú oní Kazeem Babaláyé. Kazeem ló sàn án wò mí lọ́wọ́lọ́wọ́. Àwọn tàbújá connection ẹni rẹ̀. Kazeem Amọ̀lé anáwó bí ẹni tẹ́wọ́ sọmọrí gbajúmọ̀ gangan ni. Kazeem wọ́n máa yọ́nú sí ẹ o. Bámi tọ́jú Díọlá Oyèkúnlé, àwọn ti Southampton rèé. Oyèkúnlé ṣàmà gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan, ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ lójú agbo. Ó sanwó Ṣọlá mi Brighter, ó sanwó ọlọ́jọ́bí Adéwùmí Adéọlá Díọlá Oyèkúnlé, ọlọ́lá gbajúmọ̀ gangan ni. Oyèkúnlé wọ́n máa yọ́nú sí ẹ o. Àwọn ti Southampton, Oyèkúnlé kọ́ máa yọ́nú sí ẹ Díọlá. Ẹni bá yọ́nú sí ẹ, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ ó máa rí.
Ó wádìílé Mason Amọ̀lé, àwọn tí Middlesbrough, ọlọ́lá ṣàníyàn pé gangan òun bẹ lójú agbo lọ́wọ́lọ́wọ́. Ó sanwó àǹdéwù mi, ó sanwó Táyọ̀ Táyọ̀ ọkọ̀ lọ́jọ́ bí ọlọ́lá mò ń bá ròde Mason Mason Amọ̀lé, àwọn tí London connection bàbá wa ni, àwọn tí United Kingdom. Ó sanwó Ṣọlá mi Brighter Mason Àmọ̀lé, mo kí ẹ Àmọ̀lé o, wọ́n máa yọ́nú sí ẹ. Bámi tọ́jú Tósìn Ọlágbóyè tó bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́. Ó ti gbórí wọlé lódìdí lódìdí ló mú wá. Tósìn Alágbóyè, Tósìn Ọlágbóyè rè, ọlọ́lágbà àjùmọ̀ bàbá wa ni. Òdẹ ní kú ní rèéwèrèwé sàmì o. Tósìn Alágbóyè ọmọọba ní ọlọ́lá mò ń bá ròde. Òní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Tósìn ọlọ́lá ṣáni òpè ẹni rẹ ni,
Wọ́n máa yọ́nú sí ẹ o.
Tósìn, ẹni bá yọ́nú sí ẹ, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ ó máa rí.
Ó wádìí lẹ́rọ ní tèmi gangan, Olúmídé Asọ́nbẹ́yẹ́rọ ní tèmi. Ọkọ Bùkọ́lá mi bèbí ẹni rẹ, ọkọ òrékèrékè lẹ́wà Bùkọ́lá, aláṣà sọ́nbẹ́ music record tó kárí ayé. Olúmídé máa gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan. Ọmọ asọ́nbẹ́ lalu, ọmọ asọ́nbẹ́ lagbóró, ọmọ bọ́ì ọlọ́lá ṣáni òpè. Bàbá tèmi dayọ̀, bàbá tèmi lolúwa, bàbá tiwa ti tayọ̀. Bámi tọ́jú Ọládàpọ̀ ọmọ ọmọ bọ́ì Ọládàpọ̀ yé mo kí ẹ ọmọ asọ́nbẹ́ o. Ọládàpọ̀ àtolúmídé, ẹni bá ń bínú sí ẹ o. Olúmídé ọmọ ìyọnu sí ẹ. Tímọ́tímọ́ ti Táyọ̀ ọmọ àmọ́lé, ọlọ́lá tí mò ń bá ròde, ọkọ̀ òrékè lẹ́wà Adéwùmí. Bámi tọ́jú ọmọ asọ́mẹ́rẹ́ Olúmídé Asọ́mẹ́, ọlọ́lá gbàájúmọ̀ gangan ní 5 and 6, èèyàn ti Táyọ̀ Táyọ̀, wọ́n máa yọ́nú sí ẹ o. Táyọ̀ tàgbà tọmọdé gan yọ́nú sí ẹ, ọkùnrin obìnrin yọ́nú sí ẹ. Tí wọ́n bá yọ́nú sí ẹ, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ ó máa rí.
Bámi tọ́jú Táyọ̀ Amọ̀lérè, bámi tọ́jú òrékèrèké lẹ́wà Adéwùmí ayàmọ̀lé tó ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹni ń bínú sí ẹ o, Adéwùmí, gbogbo ẹni ń bínú sí ẹ, Ṣọlá mi Brighter, gbogbo ẹni ń bínú sí ẹ, ó ṣiṣọ́.
Ìbínú Ọlọ́run ọba, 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 òun lọ́ ó máa rí.
Táyọ̀ Àmọ̀lé, àánú ṣá ni orí gbà.
Adé orí ọ̀kín.
Ọkọ Adéwùmí yé mò bá lọ.
Adé orí ọ̀kín.
Táyọ̀ Àmọ̀lé nílùú London.
Adé orí ọ̀kín.
Táyọ̀, ó máa báre délé lágbára Ọlọ́run.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Ṣọlá mi Brighter ló ń kí ẹ.
Adé orí ọ̀kín.
Olúmídé Asọ́nbẹ ní kì í kí ẹ.
Adé orí ọ̀kín.
Ṣọlá mi Brighter ló ń kí ẹ.
Adé orí ọ̀kín.
Ìmọ̀ ń ṣe mímọ̀ ọ́n ṣe.
Olúwa ló gbé mi ró.